Jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga fún àkókò yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá o. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ nínú ayé wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́ gbàyìn, gbọpẹ́ gbàyìn, gbọpẹ́ gbàyìn. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ. We thank you, Lord, for your grace, of your power. A dúpẹ́ fún ọwọ́ ìwòsàn rẹ, bàbá. We thank you, Lord, for what you have planned to do in our life. A gbé ọ ga fún ohun tó pinnu láti ṣe inú ayé ẹnì kankan. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì, gbàyìn. Bàbá gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. A ṣe gbójú wa sókè sí ọ, Jésù, jàre ọ. Let us experience your grace. Jẹ́ ká rí ọ̀nà agbára rẹ, jẹ́ ká rí ọ̀nà ògo rẹ. Jẹ́ ká rí ọ̀nà ẹwà rẹ, bàbá. Ṣe ìyanu ńlá. Dábìrà tuntun nínú ayé wa. Nawọ́ ògo rẹ jáde. A ó sì yìn ọ́, a ó gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Let's begin to thank him and worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's give that honor to the Lord. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Let's exalt him for the grace of God in your life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa lónìí o. I want us to begin to thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Sí ẹni mímọ́ Ísírẹ́lì yìí fún oore ọ̀fẹ́ ńlá, for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, a yìn ọ́. Thank him. Lift your voice and bless him. Lift your voice and honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣe o. We thank you, Father. We thank you, Jesus. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún àǹfààní yìí. Somebody exalt him. Magnify the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Thank him for his love towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. We thank you, God. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. We thank you, God. Let's thank him. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Let's thank him. Ẹ ká fìyìn fún Jésù. Let's thank him. Let's worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣe ìyanu ayé ẹ̀. Ọba tó ṣe ìyanu ayé wa. Let's exalt him. Let's give that honor and glory to his name. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé Olúwa ṣeun yìí. Nítorí àánú rẹ̀ ó mà dúró láéláé. Àánú rẹ̀ dúró lórí ọmọ o. Àánú rẹ̀ dúró lórí ayé rẹ̀. Àánú rẹ̀ dúró lórí ọ̀nà rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba táànú rẹ̀ dúró yìí. Let's thank him. The Lord that is faithful. The Lord that is kind. The Lord that is faithful. Ọba tó jẹ́ olóòótọ́ sí ayé wa. The Lord that is faithful to our life. Ọba tó jẹ́ olóòótọ́ sí ayé àwọn ọmọ. Somebody lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí and thank him for the love of God towards you, towards your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you, God. A yìn ọ́, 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 a yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ẹ ká fi gbogbo ògo fún Olódùmarè. Fún ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Thank him. Thank him. Thank the Lord for his love. Thank the Lord for his kindness. Thank the Lord for his goodness. Thank the Lord for the faithfulness of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a fi gbogbo ògo fún ọ. Gbogbo ìyìn yẹlé rẹ, bàbá. We thank you, God.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ. We thank, oh God, we thank you. We thank you, oh God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you, Jehovah God. Thank you, Lord Jesus. We thank you, Holy Spirit. Thank you, Lord Jesus. We thank you, Father. Olúwa, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbìtì àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Olúwa. Olúwa mi gbọ́. Ẹ̀yin la tóbi jù. Somebody say, Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbìtì àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Olúwa. Lift your voice and say, Olúwa, ẹ̀yin la tóbi jù. Ó tóbi. Olúwa, ẹ̀yin la tóbi jù. Mi gbọ́. Àríbìtì àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Olúwa. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá mi gbọ́. Ó ṣe kàyàmà wo sátà. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Àyà màmá màmá sótórí ebe orí yàrá. Ẹ̀yin ni bàbá tó tó bàbá mi. Tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Bàbá lójú bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him for this grace. Jésù ṣé o, Ọlọ́run mo yìn ọ́. We thank you, we thank you, Lord, for what you are doing. We thank you. Father, we thank you. Glory, glory be to Lord. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀, ọba tó fún ọ ní àǹfààní yìí. Jésù ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Dúpẹ́ fún ẹwà rẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ẹ̀hún mi. Èmi bá lẹ́gbẹ̀rún á fún yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun, ìṣẹ́gun oore rẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi bá lẹ́gbẹ̀rún á ó fún yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Bàbá, ìṣẹ́gun oore Sọ̀rọ̀ mi dayọ̀. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀. Ọwọ́ rẹ̀ dà? Tó mú bànújẹ́ tán. Orílẹ̀-èdè tí ẹlẹ́ṣẹ̀. Iye iye àti lera. Óyá, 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 óyá o. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ọwọ́ rẹ̀ dà? Ó ń dá òde sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀lẹ̀ kiri mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Óyá, óyá, óyá o, Ọlọ́run. Ó sọ̀rọ̀ òkú ohùn rẹ̀. Ẹgbẹ́ ó sọ̀rọ̀ òkú ohùn rẹ̀. Ó gbá ẹ̀mí tìtún. Onírònú ìfẹ́ fayọ̀. Òtòṣì gbàgbọ́. Ó dí ẹ̀kọ́ rìn rẹ̀. Dúpẹ́sẹ́ adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlàdé. Òtòṣì fọ́ fáyọ̀. Bàbá, bàbá mi àtọ̀lọ́run mi. Óyá, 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 óyá o. Fún mi nìrànwọ́ rẹ̀. Èmi lè ro gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Àbí òṣòun fún wa, ó mà ṣeun fún mi. Lórí ọmọ ńkọ́, lórí ara rẹ̀, lórí iṣẹ́. Àbí ò dá ọ láre wa, ó mà dá mi láre. Ọba tó gbà ọ́ là, ọba tó kó ọ yọ lọ́wọ́ yìí, ọba tó kó ọ yọ lọ́wọ́ ìtìjú ayé sẹ́. Ọwọ́ rẹ̀ dàyìn Ọlọ́run yìí. Óyá, óyá. A ó mà ṣẹ́gun fún mi, a ó mà ṣẹ́gun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ké èrì mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dárí àṣídè mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ àbàwọ́n ayé mi lónìí o. The blood of Jesus, wash away my sin today. Mẹ́ka porúkọ Jésù dáadáa mi tẹ́ wá sẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Ìwọ ẹ̀jẹ̀ tá ta lórí igi àgbélébùú. Wẹ ayé mi, wẹ ìpín mi lónìí. Let that blood of Jesus begin to wash you. Ẹ wẹ gbogbo ẹ̀mí, ẹ gbogbo ẹgbẹ́, ẹ wẹ gbogbo àmì tí ayé fi sí ara mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ wẹ ẹ̀jẹ̀ Jésù wẹ gbogbo àmì. Wash away every mark èyí tí ayé fi sínú ayé mi. Somebody pray that prayer. Wash away every mark èyí tí ayé fi sínú ayé àwọn ọmọ mi. Gbogbo àmì yìí, gbogbo àmì yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa, wẹ àmì yìí dànù kúrò nínú ayé mi. Gbogbo àmì tí ayé fi sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ lónìí. Ọmọ náà lanu gbàdúrà o. That the blood of Jesus wash away that mark in your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àmì kúrò nínú ayé mi. Somebody pray. Gbogbo àmì márùn lóore, gbogbo àmì márùn láàánú, gbogbo àmì ojú kan, gbogbo àmì àìsàn yẹn. Somebody pray that the blood of Jesus wash away every mark. Gbogbo àmì yẹn, gbogbo àmì èyí tí ò jẹ́ kí olóore súnmọ́ ayé rẹ, gbogbo àmì tí ò jẹ́ kí ìrọ́nà àbájá, gbogbo àmì tí ó ń jẹ́ kí olóore sá. Somebody pray. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì ajáyé ẹni lólè. Ọmọ náà lanu gbàdúrà. Ask the Lord That the blood of Jesus to wash away every mark in my life. Ẹ̀jẹ̀ Jésù, bá mi pa gbogbo àmì rẹ̀ nú ayé mi, gbogbo àmì má láṣeyọrí ní orúkọ Jésù. Somebody pray. Ẹ gbàdúrà. Gbogbo àmì má rọ̀wọ́ yọ, gbogbo àmì ẹ ń ta yàrá, gbogbo àmì kéèyàn máa ṣerú ní orúkọ Jésù. Somebody pray that prayer. Lift your voice that the blood of Jesus to wipe it away. Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àmì kúrò, gbogbo àmì, gbogbo àmì nínú ayé mi, gbogbo àmì nínú ayé àwọn ọmọ mi, gbogbo àmì nínú ayé àwọn ọkọ mi. Àlàkàtàyàbà. Somebody pray. Lè tẹ́kẹ̀dẹ̀ mo ṣáǹdìrẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àmì kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi lára dá. Father, heal me, O God. It's not only sickness in the body that testify that someone is sick. When the dream is not coming to pass, when there's no achievement, ayé yẹn ń ṣe àìsàn ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wò mí sàn. Olúwa, mú mi ní ara dá. Olúwa, wò mí sàn. Olúwa, mú mi ní ara dá. Ẹnìkan pe orúkọ Jésù. Wò mí sàn, èmi ó mọ̀ sàn. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Gbà mí là, èmi ó là. Ẹnìkan gbàdúrà pé kí Jésù wò ọ́ sàn, pé ní máa Ísírẹ́lì kó wò ọ́ sàn, pé kó sàn ní gbogbo àrùn gbogbo. Ẹ wò mí sàn, èmi ó sàn. Somebody prayed. Ask the Lord to heal you. Ní orúkọ Jésù, ẹ wo ayé mi sàn, ẹ wo ayé mi sàn, ẹ wo ayé ọmọ mi sàn. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa kó wò ọ́ sàn, kó Olúwa kó wo ilé rẹ sàn. Gbogbo ilé tí ń ṣe àìsàn, gbogbo ayé tí ń ṣe àìsàn, gbogbo ògo tí ń ṣe àìsàn, ẹ gbàdúrà. Wò mí sàn, Ọlọ́run. Wò mí sàn, Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ọwọ́ rẹ̀ dà? Ọlọ́run àwọn èèyàn yìí ti dé. Ìwọ lolùwòsàn di ọ̀run láyé. Ìwọ la tú ayé ẹni sílẹ̀ lọ́wọ́ ogun. Àyàmà èrè àlùbọ́sà tó yàbá. Mo fẹ́ kó dìde nú ayé àwọn èèyàn yìí. Wọ́n ti dé fún ìyanu wọn sẹ́. Wọ́n ti dé fún òkú ayé wọn, bàbá. Wò wá sàn o, wò wá sàn, Ọlọ́run o. Gbà mí là o, bàbá o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, wò mí sàn o, wò mí sàn, Ọlọ́run mi. Gbà mí là o, gbà mí là, Ẹlẹ́dàá. Lórí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Lórí ìwòsàn ni mo ṣe wá o. Óyá, sọmọ Jésù. Torí ìwòsàn ni mo ṣe wá o. Gbogbo ẹ̀mí àkọ́kọ́ yẹ kó jáde. Tó torí ìwòsàn ni mo ṣe wá o. Olódùmarè, mo ké pè ọ́. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìyanu mi. Jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Olúwa, jẹ́ kí ọ̀nà mi là. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. I want to begin to lift your voice. Lord, let my miracle happen. Ẹ jẹ́ kí ọ̀nà ayé mi là. Olúwa, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ọ̀nà ayé mi jó là. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ní orúkọ, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ ní gbàdágbà. Àlàlà máa ṣúrẹ́bà. Ẹ sọ fún Ọlọ́run wa. Olúwa, jẹ́ kí ìyanu àwọn àyẹn ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ìyanu ayé àwọn ọmọ tó ń retí o. Let their miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Nínú àdúrà yìí, jẹ́ kí ìyanu wọn ṣẹlẹ̀. Nínú àdúrà yìí, ẹ dá wọn lóhùn. Nínú àdúrà, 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 ẹ dá wọn lóhùn. Ẹ ṣílẹ̀kùn ńlá fún wa. Ẹ dá wọn lóhùn. Ẹ lànà àbáyọ pa ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Olúwa, nu omijé ayé mi nù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó nu omijé rẹ nù. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears. Ọlọ́run, gbogbo tó ń mú mi sunkún, that very thing that makes me to cry, ẹ gbà lọ́wọ́ mi lónìí o. Take it away from me. Gbogbo situation of life èyí tó máa mú mi sunkún yẹn, Olúwa, gbà lọ́wọ́ mi lónìí. Olúwa, gbà mí, Olúwa, gbà lọ́wọ́ mi lónìí. Ẹ pé orúkọ Jésù. A sí kòkò páyà lórúkọ Jésù, kọ́ ló gbà lọ́wọ́ ẹ̀. A lórúkọ Jésù, gbogbo tó fi tó ń mú ọ sunkún yẹn, that thing that makes you to cry, ọ̀run kó gbà, ọ̀run kó mú kúrò. Olúwa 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 kó mú kúrò. Gbogbo nǹkan tó máa mú a síraba lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run sọ ẹni, Olúwa mú kúrò. Gbogbo tó mú mi sunkún ní orúkọ Jésù, gbogbo tó mú mi banújẹ́ nínú ayé mi, àìlọ́kọ yẹn ni o, àìrọ́mọbí yẹn ni o, ohunkóhun tó bá lè jẹ́, agbá Ọlọ́run ká, agbá Ọlọ́run ká, agbá Ọlọ́run ká. Somebody pray. Ẹ gbàdúrà bí kí Ọlọ́run kó mú kúrò. Olúwa, mú kúrò. Mú ní agbá Ọlọ́run ká. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára bàbá ká o, agbára Jésù ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o, agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà lórí ilé mi o, sọ fún Jésù, agbára Jésù ká. Jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ, ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ lórí ilé o. Bàbá, jẹ́wọ́ agbára rẹ ni lórí àwọn ọmọ yìí, jẹ́wọ́ agbára rẹ ni lórí ọkọ o, jẹ́wọ́ agbára rẹ ni lórí iṣẹ́, jẹ́wọ́ agbára rẹ ni. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Létí òkun, ó jẹ́wọ́ agbára rẹ. Níwájú Bátíméù, ó jẹ́wọ́ agbára rẹ. Lọ́gbọ́gbọ́ ni, ó jẹ́wọ́ agbára rẹ ní bàbá nínú ayé wa o. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ ní, jẹ́wọ́ agbára rẹ o. Aya mama tokoriama kosoto de beko pere kanagaba mosori amakuda bakuteri kokoria. Jẹ́wọ́ agbára rẹ, Manifest your power in my life. Fi agbára rẹ hàn lórí ayé mi. Ó ti sọ pé ó ní Ọlọ́run ẹran rárá. Olúwa, fi agbára rẹ hàn lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, manifest your power in my life. Ẹnìkan gbàdúrà. Olúwa, fi agbára ẹnu àdúrà yìí fún mi. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára rẹ hàn nú ayé mi. Ẹ sọ fún Jésù. Olúwa, fi agbára rẹ hàn nú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi agbára rẹ hàn nú ayé wa. Ní orúkọ Jésù. Father, manifest your power in our life. Ẹ fi agbára rẹ hàn ní orúkọ Jésù. Ẹ fi agbára rẹ hàn ní orúkọ Jésù. Ẹ fi agbára rẹ hàn lórúkọ Jésù. Ẹ fi agbára rẹ hàn lórúkọ Jésù. Ẹ fi agbára rẹ hàn. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ wá agbára rẹ nínú ayé mi. Kí ọ̀nà ńlá. Somebody pray. Olúwa, jẹ́ wá agbára nínú ayé àwọn èèyàn kí wọ́n rí bá ti ṣe o. Kí wọ́n rí ọ̀nà gbégbà. Olúwa, jẹ́ wá agbára nínú ayé àwọn èèyàn. Gbogbo tó ti ń wá tó ń gbàládùá kó wá sí ìmúṣẹ. Olúwa, jẹ́ wá agbára nínú ayé àwọn èèyàn. Kó wò wọ́n sàn. Father, manifest your power in their life, in their home. Ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tún agbára kó bàlẹ̀ wá. Ọwọ́ ọ̀tún kó bàlẹ̀ wá. Ní orúkọ Jésù. Jẹ́ wá gbára Olùgbàlà. Jẹ́ wá gbára Olùgbàlà. Jẹ́ wá gbára Olùgbàlà. Jẹ́ wá gbára Bàbá. Jẹ́ wá gbára. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára ńlá. Èyí tí máa ń yí bìrì àtúntò rí bí. Ọwọ́ agbára ńlá. Èyí tó mọ ọ lu àlùyọ. Ọwọ́ agbára ńlá. Èyí tó fọ́ lẹ́nu ọ̀rọ̀. Ní orúkọ Jésù. Ẹ gbàládùá. Father, manifest your power. Jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára. Gbọ́ àdúà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Tẹ́lẹ̀ Ọlọ́run, gbogbo òkùnkùn tó yí mi ká, ẹ pòórá. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run tó wáyé. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Olúwa, gbogbo every darkness that surround my life. Ohun tó Ọlọ́run kọ́kọ́ fi sọ ní ìbẹ̀rẹ̀ ayé nìyẹn. Bí ní pé òkùnkùn bolẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí gbogbo òkùnkùn tó yí ayé mi ká kó parẹ́. Jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi kó bàjẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa mi tẹ́ wà ní o. Father, let the darkness that surround my life disappear. Olúwa, jẹ́ kí gbogbo òkùnkùn tó yí ayé mi ká kó pòórá. Òkùnkùn tó yí iṣẹ́ mi ká. Somebody pray. Ẹnìkan gbàládùá. Ọlọ́run tó pọ̀ nípa tọ́ra. Jẹ́ kí òkùnkùn tó yí ayé mi ká kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá. Ọlọ́run tó pọ̀ nípa tọ́ra. Jẹ́ kí òkùnkùn tó yí mi ká ní orúkọ Jésù kó pòórá. Ọmọ náà lánàá gbàdúrà. Òkùnkùn tó yí iṣẹ́ mi ká. Darkness that surround your life. Ẹ jẹ́ kó pòórá. Òkùnkùn tó yí àgọ́ ara mi ká. Somebody pray. Ẹ gbàdúrà. Kó parẹ́, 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 kó parẹ́. Ní orúkọ Jésù, kí òkùnkùn yẹn parẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn kó parẹ́. Gbogbo agbára òkùnkùn nínú ayé mi kó parẹ́. Ẹnìkan gbàdúrà. Every works of darkness in my life. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi parẹ́. Nínú ayé ọmọ mi parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fà mí jáde. Father, bring me out. Nínú àdúrà eléyìí ni. Nínú kòtò tí mo wà yìí, in this pit that I find myself. He said, "I waited patiently for the Lord." He said, "I waited patiently for the Lord." Mo dúró de Olúwa. And he aligned unto me. Ó gbóhùn mi. And he hear my cry. Ó wá nìjú ẹ, ó wá nìjú ayé ẹnu. Ẹ pe orúkọ Jésù. Olúwa, Olúwa Ọlọ́run alààyè. Ó yẹ mú mi jáde. Ẹ mú mi jáde nínú bọ́, ẹ mú òkùnkùn kúrò nínú ayé mi. Let darkness disappear from me. Ẹ lé òkùnkùn jáde nínú ayé mi. Ẹ lé òkùnkùn jáde nínú ayé mi. Ẹ lé òkùnkùn jáde nínú ayé mi. Ẹ lé òkùnkùn nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó lé òkùnkùn jáde nínú ayé wa lónìí o. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé wa, èyí tí ò jẹ́ ká dùn àgbà, èyí tí ò jẹ́ kí àánú ẹ ṣẹlẹ̀, ó yẹ ẹ mú kúrò, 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 ẹ mú kúrò. A lakapayaba, ẹ mú kúrò, latakapayaba, ẹ mú kúrò, lakeporaba, ẹ mú kúrò. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn Nínú ayé mi lónìí. Somebody pray. Ẹ jẹ́ kó pòórá. Gbogbo agbára òkùnkùn nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ orúkọ Olúwa, fà mí jáde. Let me come out of this position. Ó ní, and he brought me out. Ó mú mi jáde. Ẹ orúkọ, mú mi jáde. Ẹ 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 mú mi jáde. Ah, Masai Rabokua. Ẹ mú mi jáde. Ẹ mú àwọn yẹn jáde. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Kí Olúwa kó mú yín jáde síbi ayọ̀ yín. Ní orúkọ Jésù. Kọ́lọ́run kó mú yín jáde. Máa ta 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 kó bá Sátánì wí. Olúwa kó mú yín jáde. Olúwa kó mú yín jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tá a sọ lórí igi àgbélébùú, jẹ́ kó ṣiṣẹ́ fún ayé mi lónìí. Or the word of God on the cross of Calvary that Christ declared it is over. Ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ fún ayé mi lónìí. Let that word begin to work in my life. Ọ̀rọ̀ náà kó bẹ̀ ṣiṣẹ́ nú ayé rẹ̀. Kó bẹ̀ ṣiṣẹ́ nú ayé rẹ̀. Kó bẹ̀ ṣiṣẹ́ nú ayé rẹ̀. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Let it begin to manifest your life. Ọ̀rọ̀ rẹ̀ fún àṣeyọrí o. The word of God for fulfillment. Fún ìbùkún. Àtàyàbà. Máa tẹ́kẹ̀lẹ́bọ̀. Máa tẹ́kẹ̀lẹ́bọ̀. Máa ṣe kẹlẹ́bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ wa o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọ́n ní kójú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ. Ó yá, sọ bẹ́ẹ̀. Ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Mi gbọ́. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọ́n ní kójú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà là fún mi jáde. He said he brought me out of my horrible pit. Ọ̀nà là fún mi jáde. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù bí tá a wà. Ọ̀nà là fún mi jáde. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ọ̀nà là fún mi jáde. Láti jáde síbi ayọ̀ mi. Láti kúrò nínú àṣetì àtàmúbọ́. Ìwọ ọ̀nà là fún mi jáde. God know what he is going to use. Ó mọ̀ tó ń lò láti mú ọ débẹ̀. Ọ̀nà là fún mi jáde. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà là fún ayé mi jáde. Àlàtáyàbà. Olúwa lànà fún mi jáde. Lèkèpòrò sọ́ndà. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó lànà fún ọ jáde. Ọ̀nà àbáyọ rẹ kó bẹ̀ ṣẹlẹ̀. Your way of escape in the name of Jesus. Your way to get there. Ọ̀nà láti débẹ̀ kó bẹ̀ sí là. Ní orúkọ Jésù, kó bẹ̀ sí là. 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 Ọ̀nà àbáyọ yín kó bẹ̀ sí là. Ọ̀nà ṣeré yín kó bẹ̀ sí là. Ọ̀nà ògo yín kó bẹ̀ sí là. Nínú àdúrà yìí kó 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 là. Ní orúkọ Jésù. Ọ̀nà àṣeyọrí kó là. Ọ̀nà ògo kó là. Ní orúkọ Jésù. Kó là. Kó là. Kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ìyanu yín kó bẹ̀ sí là. Your way out In the name of Jesus. Ọ̀nà ògo yín kó bẹ̀ sí là. Ẹ gbàládùá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. He say he horrible pit and out of miry clay, and he set my feet upon a rock and established my going. Ẹ pé orúkọ Olúwa, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Establish my life, establish my life, establish your word in me. Establish my life, establish your word in me. In the name of Jesus. Ikapatekelebo shaba latikolobo shantia lakatelemokapa. Ẹ pé orúkọ Jésù. Andarima osakopa. Lórúkọ Jésù. Pé kí Ọlọ́run kó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé yìí. Olúwa, fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé àwọn èyí pé olùwòsàn ni ọ́. Olúwa, fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wọn. Olùtúsílẹ̀ ni wá. Olúwa, fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Olùdáǹdè ni wá. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ìyanu wọn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Wá gbá òkùnkùn. Gbogbo májẹ̀mú òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí pòórá. Kó Olúwa kó mú yín lọ síbi ayé yín. Ẹ lọ síbi ayé yín. Ẹ lọ síbi ìyanu yín. Ẹ lọ síbi ògo yín. Ẹ lọ síbi ìyanu yín. In the name of Jesus. In the name of Jesus. Alabashidaba. Itekebo sontia. Leporosa. Matiketelo. Ìyanu yín kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ọwọ́ ìyanu kó bẹ̀rẹ̀ sí tọ́ ayé yín wá. Ọwọ́ ìyanu ló kó bẹ̀rẹ̀ sí wá yín rí. Ọwọ́ ìyanu kó bẹ̀rẹ̀ sí tọ́ ayé yín wá. Ojú ò ní tì ọ́. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Ẹnìkan gbàládùá. Olúwa Ọlọ́run àlàyé. Ẹ gbàdúrà ìkàpàsí o. Ọlọ́run tó pọ̀ gbàgbà látẹ̀kẹ́rẹ́ mo sọ́ntìà látìdébò sọ́ntòlẹ́bò làpárùsàkàbà. Ó yẹ dé fún ìrànlọ́wọ́ àwọn yẹn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Gbogbo ènìyàn, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ayé mi mú èso jáde. Ẹ sọ fún Jésù bí tẹ́ wà. Ọlọ́run, jẹ́ kí ayé mi yìí kó mú èso ìyanu jáde. Ẹ sọ fún Jésù, Olúwa, jẹ́ kí ayé mi mú èso jáde. Bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù dáadáa o. Olúwa, jẹ́ kí ayé mi mú èso jáde. Let my life bring forth fruit. Ayé mi mú èso jáde. Ó ti sọ fún ọ. Ó màṣá tàyà e kàtórí màṣá. Ó ti sọ bẹ́ẹ̀ lè prando tékerebo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi yìí, mú èso jáde. Ìwọ ilé mi yìí, mú èso jáde. Ìwọ ayé ọmọ mi yìí, mú èso jáde. Ẹ pe orúkọ Jésù. Ayé yín lónìí kó mú èso jáde. Ayé ń retí èso rẹ o. Ayé ń retí èso rẹ. Ayé ń retí èso rẹ. They are waiting, they want to see it. Ayé fẹ́ wọ́n ń wo èso rẹ bó ṣe rí. Lórúkọ Jésù, ayé mi kó mú èso jáde. Sọpọ̀ orúkọ Jésù sẹ́. Ìrìn àjò mi kó mú èso jáde. Ìwọ ọ̀nà mi kó mú èso jáde. Ẹ pe orúkọ Jésù. Ayé mi yìí, mú èso jáde. Ayé ọmọ mi yìí, ẹ gbàládùá. Ayé mi, mú èso jáde. Ní orúkọ Jésù, bring forth your fruit. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, kó mú èso jáde. Nínú àdúrà yìí, ó na kó gbà fún ọ. This prayer must answer to you. Ó dá, ó dá, ó dá. Lẹ́pẹ́tò tẹ́lẹ̀bà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Sọ fún Jésù. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Ó yá, sọ fún Ó tún ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ai! Ọba tó ń tó orí ẹ̀ tí ò sunwọ̀n ṣe láyé. Ó tún Jàbésì ṣe. Ó tún ti Dáníẹ́lì ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe ò bàbá. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe. Óyá, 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 gbogbo Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Èmi ò fẹ́ léyìí mọ́. Ayé mi ń fẹ́ àtúnṣe. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, óyá, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ẹ gbé orúkọ Jésù, Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó ń dè mo ní kí lọ́lọ́run, why, kí ni ìdí Ọlọ́run fẹ́ fún ọ ní ìyanu yẹn? Tell me why God want to give you that miracle? Why God want to give you that blessing that you are praying for? Why? He has it, kò ń lò ó. He has money. God kò ń lówó. Why not? Why God don't want you to enjoy the benefit of knowing him? Ẹ pò gbogbo tó dó sójú ọ̀nà mi. Ẹ gbọ́ Olúwa lórúkọ Jésù, ẹ pòórá. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó dó sójú ọ̀nà mi, ẹ pòórá. Gbogbo tó dó sójú ọ̀nà ayé mi, ìdí òfin gbàdúrà nìyẹn, ìdí òfin kégbé Ọlọ́run nìyẹn. Gbogbo tó dó sójú ọ̀nà mi lónìí ní orúkọ Jésù. Gbogbo tó dó sójú ọ̀nà ìyanu mi, ẹ sọ fún Jésù. Gbogbo tó dó sójú ọ̀nà àṣeyọrí mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo tó dó sójú ọ̀nà mi, àà, ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run lanu gbàdúrà. That very thing tó dó sójú ọ̀nà ayé mi ní o Sátánì olórí ẹ ẹ ẹ olórí ogun Páṣíà ni ó dó sójú ọ̀nà fún Dáníẹ́lì. Àní gbàdúrà, Olúwa, mo rán iná rẹ jáde. Iná Olúwa ní orúkọ Jésù, iná Olúwa jáde lọ báyìí. Àlàdáyàbá áńgẹ́lì Olúwa ní orúkọ Jésù, ẹ kọjá lọ. Gbogbo tó dó sójú that stands in your way, àbàtàtàtà, every stagnancy, every stumbling block, gbogbo tó dó sójú ọ̀nà ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Can somebody pray? Kó pòórá. Gbogbo tó dó sójú ọ̀nà mi, ìtìyà tó jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ kú lójú ọ̀nà, ẹ fi ọ̀nà lẹ́nu ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wá. Olúwa bẹ̀ sí fa gbogbo ọwọ́ ọ̀tá tunú ayé mi. Ohun tó ń díre lọ́wọ́ nìyẹn, ọwọ́ yẹn láti kọ́kọ́ jáde kí kiri tó lè wọlé wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ré wọlé tọ̀ wá, tọwọ́ ò jáde. Ẹ̀ yá mútu lọ́ ń pè bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ pé ó ríre ìgbẹ́ rí ẹ ló pa kẹ́yìn, ọ̀tá tó lórí yẹn fún, torí ọwọ́ yẹn ò tí ì kúrò. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yẹn láti kọ́kọ́ kúrò náà kí ìṣẹ́gun kíyàn tó lè gbádùn. Sọ́ọ̀lù mọ̀ kó lójú ọ̀nà o kí Dáfídì tó lè rí ayé gbé. Àwọn kan láti lọ lórúkọ Jésù. Gbogbo àwọn tó fi ti Ọlọ́run ṣe, èyí tó fi rẹ̀ sípò Ọlọ́run nínú ayé rẹ̀ tó ń ṣe bí ọba ń bẹ̀, Ọlọ́run yóò mú ọ kúrò lójú ọ̀nà. Ṣàmì dáadáa. Àá làtàyàbà kàsátà gbogbo àwọn ìgbẹ́ tèkérì màsátà yàbà lòṣèkò torí mẹsẹ̀kẹlẹ̀bọ̀ làtẹ́rì mà àǹtàlàbà. Gbogbo àwọn tó dó sójú ọ̀nà ayé ẹ lónìí, gbogbo àwọn tó dó sójú ọ̀nà ayé rẹ lónìí ní orúkọ Jésù, ọ̀run kó palẹ̀ wọn mọ́, ọ̀run kó palẹ̀ wọn mọ́. Ẹ ṣàmì dáadáa. Ọ̀run kó palẹ̀ wọn mọ́, ọ̀run kó palẹ̀ wọn mọ́, ọ̀run kó palẹ̀ wọn mọ́, kó kú lójú ọ̀nà. Gbogbo alágbára tí ò fẹ́ kí ìyanu jọ fún ọ ní orúkọ Jésù, ọ̀run kó mú ọ kú lójú ọ̀nà. Gbogbo adíre lọ́wọ́, gbogbo abarẹ́jẹ́, gbogbo amú ayé ẹni ṣiṣẹ́, gbogbo agbára amú ayé ẹni jìyà ní orúkọ Jésù that save your life, ní orúkọ Jésù, ẹ palẹ̀ wọn mọ́, ẹ palẹ̀ wọn mọ́. Gbogbo agbára tó farapamọ́ ìtí ń jayé rẹ níyà ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo ètekéte, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo agbára kágbára, gbogbo ìṣe òkùnkùn ní orúkọ Jésù, Àtàbá rẹ̀, gbogbo ìmọ̀ àwọn ẹni ìka ènìyàn, àwọn ẹni ẹ̀jẹ̀, ai, ní orúkọ Jésù, ẹ palẹ̀ mọ́ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ kú òlójú ọ̀nà, ẹ kú òlójú ọ̀nà, ẹ kú òlójú ọ̀nà nínú ayé wa. Ẹ kú òlójú ọ̀nà ní orúkọ Jésù. Àdànàndà yàbá lè tẹ́ kètèrè bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà wà láyé máa ṣorí ọ̀fẹ́ nísìnyí, ṣùgbọ́n remember our text. There will not be prayer tonight. I mean, there is all depend, but I know there is prayer tomorrow. I told us very, very, but let's see how it's gonna work. No, not tonight. No, hallelujah. Maybe tomorrow. Maybe, I mean tomorrow night. No, what I mean midnight. What I'm saying, so I can come midnight. Just. Hallelujah. Praise the Lord. Genesis chapter 1 verse 28 says, "And God blessed them." That's our text. Ọlọ́run sì bùkún wọn. I wish somebody can read this in Yoruba. And God blessed them. Ọlọ́run ó bùkún wọn. And God said to them, Ọlọ́run wá sọ fún wọn, "Be fruitful and multiply." Ayé ń retí èso rẹ̀. Njọ́ tó ti gbé, tó ti bí yànyàn ti bá yàn kà. Njọ́ tó lu ẹ̀ ṣe wẹ́ẹ̀ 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 wẹ́ẹ̀. Wọ́n ti ń kà fún olú ẹ̀, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí lọ́sàn. Ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí. Ǹjẹ́ njọ́ tó yàn ti jáde tó lajú báyìí. Wọ́n ti sọ pé ọmọ yìí, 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 ọmọ yìí ó wọlé ọkọ. Ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí ó bímọ. Ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí náà ní gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ lọ tí bá yọ olú ẹ̀ ń kà á. Ó náà kí ayé rẹ̀ wá mú èso yẹn jáde. That your life must bring forth that fruit. Lẹ́nu iṣẹ́ tó ń ṣe yẹn, ní ìrìn àjò tó rìn nílé ọkọ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Gbogbo agbára kágbára tí ò fẹ́ kí ayé mi mú èso ìjáde, gbogbo agbára tí ń bá mi du èso ìyanu mi, that is fighting against my fruitfulness, ẹ èso ọmọ yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlẹ̀, ẹ pé orúkọ Jésù. Hear the voice of the Lord. Gbọ́ ohùn Olúwa lónìí, wọ ayé mi. Be fruitful financially, spiritually, physically, in every areas of life. Over that board exam, over that your journey, ẹ pe orúkọ Jésù. My life be fruitful. Ìwọ ayé mi, mú èso jáde. My life be fruitful. Ìwọ ayé mi, mú èso jáde. Èso àṣeyọrí ńlá, èso ìgbéga. Ó yá, ó yá, gbólé wa nínú àdúrà yìí ni kò gbúdọ̀ tún jà mí lólè o. Nínú àdúrà yìí o, wọn gbúdọ̀ tún gbà sọnù mọ́ mi lọ́wọ́. Somebody pray. Ìwọ ayé ọmọ mi, ah, mú èso jáde. Ìwọ ayé mi lónìí. Somebody pray. Mú èso jáde. My life be fruitful in the name of Jesus. Ẹ bí orúkọ Jésù. Ayaba yaba yaba ayaba yagaba leseketegerego. Somebody pray. Let my life be fruitful. Ìwọ ayé mi yìí, ẹ mú èso jáde, mú èso jáde. Ayé àwọn èèyàn yìí, mú èso ìyanu jáde ní orúkọ Jésù. Mú èso àṣeyọrí jáde, mú èso ìbùkún jáde ní orúkọ Jésù. Mú èso ìgbéga jáde. Somebody pray. Kí ayé yín lónìí kó bẹ̀rẹ̀ sí mú èso jáde. Ayé rẹ lónìí kó bẹ̀rẹ̀ sí mú èso jáde. Ayé ọmọ rẹ lónìí kó bẹ̀rẹ̀ sí mú èso jáde. In Jesus' name we pray. That Genesis chapter 9 verse 7: And you bless and you be fruitful and multiply, increase greatly on the earth and multiply in it. That's the word of God. You see, and you, àtẹ̀mí o, àti wọ́, Ọlọ́run ní pé kó mú èso jáde, pé kó pọ̀ sí i. Orílẹ̀-èdè alẹ́ yìí, ó wá wo nọ́mbà, ó wá ka ọjọ́ orí láyé o. Ó wá ka ọjọ́ orí nìkan. I will be this to this year. Ọjọ́ orí kọ́ ni mo wá kà. Kò jẹ́ ọjọ́ orí kọ́ wá kà, kò yẹ pé kó dẹ̀ wá wòran. Pé púpọ̀ náà bá wọn, ó yẹ kó dandan wá bẹ́ẹ̀ mú gèlè tiẹ̀ náà. Kò sí nǹkan tó bá, ó yẹ kó wá bẹ́ẹ̀ jẹ́, ó ti bá wọn jẹ́ tó. Ó dandan wá bẹ́ẹ̀ jẹ́ ìyá ẹ o. Ẹ fi àmì ìyanu wọn fún mi. Bẹ́ẹ̀ ni ayé mi ò gbọdọ̀ wòran mọ́. Be fruitful. The word of God has declared to us, be fruitful and multiply, increase greatly.
Increase greatly. Ìwọ ayé mi, bẹ̀ sí dàgbà fún ìyanu. Ìwọ ayé mi, bẹ̀ sí dàgbà fún ògo. Kò gbọ́dọ̀ dàgbà ìyà, kò gbọ́dọ̀ dàgbà ìṣẹ́. Ó yá, ó yá, ń bo lẹ́wà sẹ́ ní orúkọ Jésù. O gbọ́dọ̀ sọ pé wọ́n náà kọ́kọ́ débẹ̀ kó má ní ohun àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, o lè sọ pé wọ́n lọ kọ́kọ́ débẹ̀ pé kó má ní ohun àkọ́kọ́. Ai masaida, o gbọ́dọ̀ dàgbà ìyà, o gbọ́dọ̀ wáyé lásán. Àlè tálí ànànànà ṣáìdà wàyí ní kàtàlí bí kò tìlí ẹ̀. O gbọ́dọ̀ gbọ́jọ́ orí sálẹ̀ o bí kàlẹ́ndà aláfọwọ́yí. Pé orúkọ Jésù sẹ́, àkókò yanu mi ṣẹlẹ̀, ṣẹlẹ̀ ní ọdún yìí, ṣẹlẹ̀ ní àdúrà yìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. I increase, I multiply, I increase, I multiply, I increase, I multiply. Ìgbéga dé bá ayé mi. Somebody pray. Ìgbéga dé bá ayé mi. Ìkàpáyàbá, healing, blessing ní orúkọ Jésù. Favour of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe tèmi láṣẹ pé láti bèrè ohun tẹ́ fẹ́. Ṣe tèmi láṣẹ yé. Kára ilé mi bá mi gbé Jésù mi gàṣẹ́. Yí gbogbo ènìyàn kí mi kú oríire. O ti ń dóde kíní yẹn kan tiẹ̀ kí ẹ. Ìjọ òun wọn tiẹ̀ máa kí èmi náà. Ìjọ òun náà sọ pé àǹtí ẹ máa kú oríire o. Àwọn tó ti mọ̀ nípa ìtàn ayé ẹ. Wọ́n ti mọ̀ nípa àtàn àná pọ́dọọdún ní lọ́bẹ̀. Ẹran nìkan lá ń gbé fún tí ń gbé àánú. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di alájẹ ìbọ́kọ̀. Ó ní ìjẹkújẹ ní orí oúnjẹ ló mọ̀. Oúnjẹ Yorùbá ní lọ ọmọ lẹ́nu ẹ̀. Ayé ti mọ̀ tó fi bú. Ayé náà ti mọ̀ tó fi bú ọ̀nà tó mọ̀ pé má wọrí. Mo ní gbà míì tíyàn bá ń ṣe jù pé wo lọ jókòó síbi kan. Mọ gángan àní lọ wo máa sọ máa wàá gbóòórùn ara ẹ o. Wọ́n mọ tó fẹ́ sọ ni. Wọ́n ti mọ tó tán lè jùlẹ̀ tẹ́ pé Olúwa lọ́wọ́ kan, Olúwa lọ jókòó síbi kan. Bẹ́ẹ̀ ni ó dàn kó wá lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn o. Bí Anna ṣe ní, Anna ní, ó ní kẹ́yìn, ó sọ kò rí sọ mọ́. Ah, gbogbo táyé mọ̀ nípa tiẹ̀ lónìí. Oh my eyes seka paurisa, ọ̀run yí padà. Ṣàmì dáadáa. Ohun táyé mọ̀ nípa ayé ọmọ rẹ, tó mọ̀ nípa ìrìn àjò ẹ, ọ̀run yí padà. The Lord change it. The Lord change it. Ọba tí ń sọ lórí burúkú di rere, mo ní kó sọ ọ́ dà, kó sọ ọ́ dolórí rere láyé, kó sọ ọ́ dolórí rere láyé, kó sọ ọmọ rẹ di. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè. Ara ilé mi bá mi gbé Jésù mi ga sá. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè. Ara ilé mi bá mi gbé Jésù ga sá. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Sọ bẹ́ẹ̀ pé tèmi láṣẹ pé, pé tèmi láṣẹ yè. Ara ilé mi bá mi gbé Jésù mi ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú. Sọ bẹ́ẹ̀. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Orúkọ Jésù, àkókò ìyanu mi tó. Wáyé mi mú èso ọmọ jáde. Begin to tell the Lord, èso tó fẹ́ mú jáde, Olúwa ti pa ní àṣẹ. Ó be multiply. He said be fruitful and multiply. Àṣẹ ni, àṣẹ yẹn kó wọ, kó dàpọ̀ mọ́ ìpín rẹ lónìí, kó dàpọ̀ mọ́ ìrìn àjò ẹ. O ò gbúdọ̀ kéré, kó o bẹ̀ sí pọ̀ sí ni. Ní orúkọ Jésù, you will not fail, you will increase.
And the Lord blessed Ishmael. Ah, yayaba katayaba. Losontori bukutayaba. Ripotori meseke dibusotia. Mandori bekotoli ketirebo. The Bible told us, Exodus chapter 1 verse 7, but the people of Israel were fruitful and increased greatly. They multiplied and grew exceedingly strong, so that the land was filled with them. Ilẹ̀ gbà yáyà lè ṣe tòlì mẹ́kẹ́tẹ̀. They multiply greatly. Ní orúkọ Jésù, Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe ohun tó fẹ́. Ọlọ́run kó fi ọ̀rọ̀ yín ṣìyanu. Nínú àdúrà ìkẹrí ìyanu. Ní orúkọ Jésù, èso ìyanu kó dàpọ̀ mọ́ ayé o. Èso ìyanu kó dàpọ̀ mọ́ ayé rẹ. Ní kàpáyà bàdàbà kó sọ̀rọ̀ sáà. Mo pa ní àṣẹ ọba tó fún igi ní èso tiẹ̀. Ní orúkọ Jésù, èso ìyanu kó dàpọ̀ mọ́ ayé yín. Nínú àdúrà yìí, ní orúkọ ilé rẹ kó léso ńlá, ilé rẹ kó ní èso ìyanu, ayé rẹ kó ní èso ògo. Nínú àdúrà kẹ ní ẹ̀rí. Let Jehovah God surprise you and bless you and favor you. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Mo yẹ omi ẹ̀sán agbẹ́ Ọlọ́run kó yọ omi sán. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ojú ò ní tì í. Àní gbàgbànú àdúrà. Ọlọ́run kó mú ìyanu jáde nínú ayé yín. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Tomorrow is going to be 9 o'clock and it's going to be 3. But the 5 o'clock one, maybe I will just come and do it quickly with us and just to just establish that moment for prayer. But before 5. But tomorrow 9 and 3 in the afternoon, aago 3 ọ̀sán, 3. You remember tomorrow Saturday. And the 5 o'clock. And by God's grace, let me just take tá bá parí eléyìí, there's a fasting that is coming, mo sọ lẹ́nu. So it's going to take like 2 days. And this one, no food, nothing. Hallelujah. Ah, Pastor Jack, Pastor Jack parí lè náà. Ẹ kàn fi yẹn sílẹ̀, ẹ kàn lọ mú yẹn síbi kan. Hallelujah. Praise the Lord. Ẹ kàn lọ mú yẹn sílẹ̀. Mi tí màá kókó yẹn, ṣùgbọ́n ẹ kàn lọ mú yẹn síbi kan. Ṣùgbọ́n eléyìí, àdúrà yóò gbà ní eléyìí. Wàá rí ìyanu yẹn. Ogun yẹn á bú jáde o. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Ayé rẹ kó mú èso jáde o. Mo ní má jẹ́ kí èso tán lọ ilé rẹ o. Má jẹ́ kí èso tán lọ ní àkókò yìí fún àgbà tá ń gbàdúrà. Má jẹ́ o ṣáà jẹ́ kí èso yẹn wà ńbẹ̀. Ẹ o jẹ́ kí èso yẹn wà ńbẹ̀. Ayé rẹ kó mú èso jáde. Bó o tiẹ̀ jẹ́ pé òun wò lójú ìsókè, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ náà ni. Lórúkọ ayé rẹ kó mú èso jáde o. Ayé rẹ kó mú èso jáde o. Mo pa ní àṣẹ ni. Ní orúkọ Jésù, ayé yín kó mú èso jáde. Ayé yín kó mú èso jáde. Ọ̀nà yín kó mú èso jáde. Kójú má ṣe tì yín. Kí ojú má ṣe tì yín. Kí ojú má ṣe tì yín. Mo ní kí ojú má ṣe tì yín. Ayé yín kó mú èso jáde. Gbogbo ohun tí ayé bá kó bo ayé ẹni bí ìyẹ́, mo ní kí Ọlọ́run kó já, kó Ọlọ́run kó tú dànù. Ah! Ní orúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí fà ẹ́ tu. Gbogbo ohun ẹ̀gànnú ayé rẹ̀ fàtú. Bàbá, ìyanu yín kó ṣẹlẹ̀, eléyìí kó mú ẹ̀rí jáde fún yín. Ò ní gbà lásán. Kẹ́ ẹ rí ọwọ́ Olúwa, kẹ́ ẹ sì rí agbára rẹ̀, bẹ́ẹ̀ lá sì rí. In Jesus' name, our Lord, we pray. That water is covered. That water is blessed. In Jesus' name we pray. God bless you. See you tomorrow by God's grace. Not tonight. No. God bless you. Bye bye. See you tomorrow. Agbọ́ Ọlọ́run tó wọnú mi ẹ lọ. You are blessed. Bye bye.